Ayé, ẹ dákun, ẹ gbà o. Sinimá tó lè tó mi gbòòrò tìtìtì. Sinimá tó káwọn àgbààgbà lọ́gbọ̀n làkàyè gidi ni. Ọmọdé, ẹ bá mi wò ó. Àgbààgbà lú ẹ bá. Àgbàlagbà, mọ́ fojú dé ọmọdé o, ẹ ṣọ́ra. Ọkùnrin, mọ́ fojú dìyàwó rẹ o, ẹ ṣọ́ra. Ọkọ, dákun, mọ́ fojú daya tó fẹ́ sílé, ó léwu. Sinimá tí gbogbo ayé ń retí ni ó ti milẹ̀ bí ọwọ́ ara òjò. Gbogbo ayé, ẹ dákun, ẹ gbà. Ẹ jẹ́ á jọ kọ́gbọ́n, ẹ jẹ́ á jọ lóye nínú sinimá tó lágbára bí oyin. Ó tún dé o. Sinimá tó lé tó dùn o, ó tún dé o. Ayé, ẹ dákun, ẹ gbà o. Sinimá tó lé tó mi gbòòrò tìtìtì. Ó tún dé o. Àfojúdi sinimá tó lé tó dùn o, ó tún dé o. Ayé, ẹ dákun, ẹ gbà o. Sinimá tó lé tó mi gbòòrò tìtìtì. Sinimá tó káwọn àgbààgbà lọ́gbọ̀n làkàyè gidi ní àfojú.
Kọ́kúrẹ́ lọ. Lẹ́mú.
Ogun ti pa, ogun mú.
Ogun lẹ́lẹ́ta.
Káre ọkùnrin ogun ilẹ̀.
Ogun máa pa, ogun máa pa, ogun máa pa, ogun máa pa.
Òtẹ́rẹ́rẹ́ odò ayé kún.
Ẹ̀yin kábíyèsí o, sọ yà ọ́ lẹ́nu ni.
Kò yà mí lẹ́nu o.
Bí ò bá ti yà ọ́ lẹ́nu.
Torí mo tó ọba, mo tó léèyàn tó lè wẹ̀dọ̀ ayé láwẹ̀já. Kí ló dé tẹ̀ ń yọ sí mi lábàdì?
Sọrí àlátọ̀ látọ̀ fi tajíhun ọ̀rí àbọ̀ rí tó o bá fẹ́ kó wá sí ìmúṣẹ, ẹ̀tọ́ wa ọ̀ fún wa. Wò mí wò, ńgbà tó wà ń pè bí àwa la dúró tì ọ́ tá a jẹ́ ó ṣeé ṣe. Igbá oyin tó o gbé àwa ní ṣé bá a rí gbá táǹbẹ̀ tá a jẹ́ o gbé. Ọba ajá kìíní àná sì rèé, èyí tó jẹ ó fi tiwa ṣe, ẹ̀tọ́ wa ní múlé wa lọ́wọ́. Bí ìwọ bá ti wá fi tiwa ṣe, èyí tó rí lójú àlá yẹn ò ní í ṣe. Àmọ́ bọ́ bá kọ̀, èyí tó rí yóò wá sí ìmúṣẹ.
Èmi ọmọ kú erin, èmi ayé ẹ̀fọn, ikú erin àdàbí ilé, ayé ẹ̀fọn àdàbí òkè. Adéṣẹwà, ẹ̀ṣọ́ mi. Eléwo lọ́wọ́.
Ẹ kó kó wa.
Ẹ rọra o, ẹ rọra.
Má ṣe yọ.
Ẹ jẹ́ bá yín gbé, ẹ dákun.
Tẹ̀lé màmí rẹ̀, má ṣe yọnu.
Ẹ dákun.
Má ṣe yọnu, tẹ̀lé màmí rẹ̀. Ṣèbó níbi tẹ́ ń lọ tẹ́lẹ̀, má ṣe yọnu ìyá wa. Ẹ ṣe.
Bàbá ẹ̀ jẹ́ bá ń gbé délé. Bàbá jẹ́ ní lọ.
Má ṣe yọnu.
Ọkọ mi, jẹ́ mú.
Ẹ bàbá.
Ìyá mi, ìyá mi.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ Ṣé o, ebi ọ̀sán ebi alẹ́ kò ní pa yín o. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo mọ̀ lóore o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ìyá
Ọlọ́run fífi.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ ní àyìn yìí fẹ́ kí kábíyèsí ò gbọ́ nínú ìyẹ̀wò ni mo ṣe mú ọ wá sí gbàgede o. Adéṣẹwà, ṣó o mọ̀ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní sẹ́rànsẹ́ràn ó lẹ́ni tí sẹ́ràn fún. Dákun, wọ́n parọ́ fún mi o. Adéṣẹwà, ṣé o ò rí ọkùnrin pè ọ́ ni? Àbí wọ́n ló ń fún àwọn ọkùnrin ṣe fáàrí? Torí pé ìwọ náà ó ti dàgbà, ó ti tẹ́ ní ọkùnrin, ó sì ti yẹ kó o mọ́kùnrin wá fún Aláàfin pé kábíyèsí olórí pé ẹni ẹjọ́ ń ṣe wọléwọ̀de rèé o.
Ìyá mi.
Adéṣẹwà.
Kì í ṣe pé ìrọ́kùnrin pè mí, àmọ́ ṣe bẹ́yìn lẹ rí báyìí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe dáa, àwọ̀ yín tutù, èmi náà fọlá yín tọrọ. Ó mú ṣe ní ṣe sùúrù kí n lè bá rẹ̀ tó dáa.
Adéṣẹwà, ṣọ wá mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní bí òǹkálukú ti yan orí. Kádàrá ò dọ́gba. Tó bá wá sọ pé wá dìgbà tí wọ́n gan bá wá rí ẹni tó bá lọ́lá bíi ti kábíyèsí báyìí lóòótọ́ ṣẹ̀ṣẹ̀ wá dé orí, ó ṣeé ṣe kó o mọ̀ èèyàn rú ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n bẹ èèyàn tó ṣe wípé kò ní fìyà jí ọ́, Adéṣẹwà, ìwọ náà lọ ṣèyàwó lẹ́ẹ̀dẹ̀ ẹni náà. Dákun ọkọ mi.
Ó dà ìyá mi, mo ti gbọ́n tẹ́ rí, ń ṣàtúnṣe lórí.
Adéṣẹwà bí arẹwà ọba, mo jẹ́rìí ọmọ tí mo bí. Ọ̀yá, torí bàbá rọra dọ́gbọ́n àwọn obìnrin ní bàbá sọ̀rọ̀ wa ń bí kábíyèsí ọmọ tẹ́tí ni.
Ó dà ìyá mi, mo fẹ́ gbafẹ́ díẹ̀.
Ó dà.
Ẹ ǹlẹ́ o oníbàárà.
Ìyẹlẹ́mu.
Ẹ kú ìjókòó. Ẹ̀hẹ́n, eléyìí tí mo gbé wá yìí, ta ní ó sanwó?
Ìyẹlẹ́mu. Bọ́ọ̀lù ṣe mọ̀ sí báyìí gan-an. Èyí tá a mú lánàá, ta ló sanwó rẹ̀?
Ọmọkùnrin yìí ọba sì ti má sọ̀rọ̀. Aláàmọ̀ ọ̀sán ni ọ̀. Èyí ọmọ lánàá ọ̀sánwó, èyí ọmọ ìjẹta ọ̀sánwó, èèyàn náà ní máa ń sanwó rẹ̀, kò síjọ́ tó wáyà yìí tó rówó sàn.
Dákun, ṣé Àlàbí ò fún ọ lówó ẹ̀mú tá a mú lánàá?
Gbẹ́nu sọ̀hún, Àlàbí ọ̀sánwó kankan kò sanwó. Èso ìsìnrẹ́ lèyí tó ń mu yìí, àpò mẹ́ta ni o.
Yẹlẹ́mu, fọkànbalẹ̀, á san ọkà tó kù mí.
Ó ṣeun bàbá ọkọ mi, kò ní bàjẹ́ fún ọ.
Sáà lè rí tó ìhà 5 àbí 6 sí.
Ọ a ti ń ṣe gbé fọ́gọ́rùn-ún ń fún yín.
Ká tó kù mí, á sanwó gbogbo ẹ̀. Àti ètò òun jẹ́ lẹ̀.
Ẹ sá sanwó ni tèmi.
A fún ọ lówó ẹmu jáde rákúndá gbọ́dọ̀.
Pẹ̀lẹ́ alámọ̀kọ́ lé ẹmu. Wọ́n ranà, wọ́n kún raṣọ náà ṣe ọlọ́run ní gbogbo ẹ̀ náà wọ́n mọ̀ rà á fún sí ọ. Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o yá.
Ǹlẹ́ o ọkọ mi.
Ẹ ragi. Dákun bá ń ragi.
Ragi. Ó rí ta ní.
Mo ti kiri gbogbo àbà. Látòórọ̀ mo ti ń rugi káàkiri. Kí n rẹ́ra lọ́wọ́ mi.
Wọn náà sámọ̀ pé n tí ń tà àìgbé lẹ́lẹ́ ń rẹ́gì. Àmọ́ wo ojú ní rójú ṣàánú. Sọ̀rọ̀jà tí ń tà yìí, òun náà lọjà tí ń ṣẹ̀ṣẹ̀ tà lónìí. Kò tí ì sówó kankan lọ́wọ́ mi, bóyá kó padà wá lọ́jọ́ rọ̀.
Ẹ̀sìn wa mọ̀ wò ó. Látòórọ̀ ìdí jẹ nǹkan kan. Ìdí jẹ nǹkan kan ibi sì ń pa mí.
Kò sí nǹkan kan.
Àbí ṣé mo rí bí àpò kan kémi àtìyá mi tiẹ̀ fi jẹ nínú ilé?
Inú mo sọ lẹ́ẹ̀kan ní ìbá ti fún ọ káyín bẹ ni. Lórí ọjà tí kọ́kọ́ tà náà ní. Pẹ̀lẹ́, elédùn ó ṣàánú rẹ. Padà wá lọ́wọ́ ní ẹ̀lẹ́ ọgbọ́.
Ẹ ọwọ́ níbi. Ìwà ìwà.
Ọjọ́ wá.
Kí n gbélé. Ẹ ṣé o.
Bàtàrọ̀
àbòkù ẹ ṣé o.
Dákun, èló lọ fẹ́ ta igi gan? Èló lọ fẹ́ ta?
Ẹ bá tiẹ̀ fún mi ní àpò 2.5.
Kí ló dé? Dákun, ẹ fún ọ ní àpò 2. Ẹ máa gbọ́ o. Kì í ṣe pé kò sówó tí ń fún lápò mi àyìn. Àmọ́ ọba ń gbégi lọ́ba ń fún yà sàkẹ́ńlé. Bọ́ bá wá gbé fún mọ̀ gbọ́. Ọ wà tó bá di ọjọ́ 3 lónìí, ọ wà wá, ń wà fún ọ lówó.
Ọjọ́ 3.
Ẹ lè jẹ́ olówó.
Ọjọ́ 3 ti pọ̀ jù.
Ẹ mọ́tàláwìn mọ́jọ pẹ́ngbá. Ẹ tẹ́fẹ́dún kan
náà fọwọ́ mú bẹ́ẹ̀.
Dákun, ṣé bóò ni?
Kókúfẹ̀ kan wá gbà lọ́jọ́ rọ̀.
Ọjọ́ rọ̀ kọ̀, ọjọ́ tó pọ́n ni. Gbé lọ sọ fún Yàsàkẹ́ pé gàrí tí mo yan kù yóò fún ọ. Gbé lọ, gbé lọ, yóò fún ọ lówó.
Ẹ sì ṣàánú. Ọjọ́ 3.
Àní yóò fún ọ, ń fún ọ. Mi ẹ sálámù ìrí àwọn ẹ̀. Nígbà tó dàtọ̀ ọmọdé ẹgbẹ́ ń fún ọ, fọkàn rẹ balẹ̀. Mọ̀ rọra, mọ̀ rọra, mọ̀ rọra o, mọ̀ rọra o. Mọ̀ wájú mi o.
Díẹ̀ díẹ̀ arákùnrin.
Mọ̀ rọra o. Díẹ̀ díẹ̀ o.
Ẹni ẹ̀kọ́ ni ó, ẹni ẹ̀kọ́ ni ó, kò sí èèyàn rẹ̀ kan lára rẹ̀. Ó sì mọ́mọ́ ọlọ́mọ, ó sì fi ń ṣe yẹ̀yẹ́. Èmi lówó tọkọ̀ ó bà sí wọn náà ti ẹ̀rí jẹ̀wọ́ tó pé wọ́n ń bọ ni.
Adéṣẹwà ọmọ ọba, sórí gbogbo ìgbàkigbà tí n bá ti ń rí ọ, kò síbi tọkàn mi ń lọ, inú mi máa ń dùn ni. Adéṣẹwà, ó wù mí kó jáyà lọ́ọ̀dẹ̀ mi. Adéṣẹwà, ìfẹ́ rẹ wà lọ́kàn mi. Ó rí wípé ìwọ rè ọmọ aládé, èmi rè olówó ọlọ́rọ̀ lèmi náà. Owó ń bẹ, gbajúmọ̀ ń bẹ, èmi ni ò sí tán. Ó rí pé gẹ́gẹ́ ní ó jọ ṣe mọ́ra wọn. Kọ́lá wá yí wọnú ọlá. Adéṣẹwà.
Ìtì ẹ̀mọ̀ pọ̀rọ̀ jàtìjàtì báyìí lẹ pè fún. Kí n tó ṣẹ́jú pẹ́, ẹ ti ṣẹ́ burú mi, ìlé rìn ìlé wo, ẹ má jẹ́ nǹkan yín lábùkù. Ẹ má jẹ́ nǹkan yín lábùkù. Ọjọ́ yẹn tẹ́ bá tún dá ń dúró.
Wo bí Adéṣẹwà, bóyá láàyè tí mò ń ṣe bóyá kò yé ọ tó ni. Ẹ wo, ó mọ̀ pé ọsàn tó rí gbajúmọ̀ tí ò bọ́ ni ẹyẹ oko lásán lásán ní fi irú wọn jẹ.
Dájúdájú alábùkù ni ẹjọ́ yín kọ́, kábíyèsí ó gbọ́ sí. Tí n bá dààfin, ìfẹjọ́ yín sùn kábíyèsí, kódà gan olórí ó gbọ́ sí. Ẹ̀yin rádaràda yà.
Ẹ kú iṣẹ́ ìyá mi.
Ọkọ mi.
Ẹ gbà kẹfì mi.
Ṣe.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ọkọ mi, ọsọ oríire.
Ìyá mi.
Ọkọ mi.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Wọ́n sọ̀rọ̀.
Ṣé wọn ò ní bàbá ni àbí bàbá mi rìnrìn àjò kan tí wọn àti dé? Torí ẹ̀yin àgbà lẹ pòwe pé ìyá tó ń jọmọ fọ́gbọ̀n ọdún, tó ń jọmọ fọ́gbọ̀n oṣù, tí ò bá pọmọ, ó yẹ ó sì lẹ́yìn ọmọ ni. Èkùrọ́ ilẹ̀ pa títí títí tẹ́ fi bí mi. Èkùrọ́ ọ̀hún náà lẹ tún ń pa yìí tó ń bí mo tún ṣe dà yìí.
Ọkọ mi Àkànní, èmi gan-an lọ́mọ bàbá tó bí ọlọ́mọ.
Àwo, ara ni mí, ara ni mí. Kàkà kó sọ̀rọ̀ àrà ọmọ ìyá jẹ, ìṣe ló tún lè kókókókó, ìṣe lẹsẹ̀ wúwo. Kàkà kó jiná, ó tún ṣe dòmúdòmú ni.
Bàbá kan ní. Ọ sì máa dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ṣé bí ẹsẹ̀ yìí wú ju báyìí lọ, síbí ló ti fà yìí.
Àwo, kàníọ́ kàníọ́ kí n tún máa dúpẹ́ lórí ilé. Àti jẹ́ àti mu, èmi nìkan náà ni màá bọ́ ìyàwó àtọmọ. Ṣégbé ẹsẹ̀ rí báyìí láti bí òṣùpá 3 tí mi lè jáde. Kò sí nǹkan kan téèyàn kan fẹ́ máa jẹ mọ́ nulẹ̀.
Bàbá kan ní, n ò ṣe tì rí. Mo jogún rẹ̀ lọ́wọ́ àwọn babalá bàbá mi ni. Àbọ̀gbọ́. Ìwọ náà wò sọ rí pé ó wú ju báyìí lọ. Sọ́ọ̀rí pọ̀ ti fà. Àbọ̀gbọ́. Ìyàwó yóò pẹ̀lú dé. Sọ gbọ́. Fọkàn ara rẹ balẹ̀.
Ọ̀fà ni.
Fọkàn ara rẹ balẹ̀.
Ìrora ń Pọ̀.
Mo mú mọ́ra. Mú mọ́ra.
Ẹ̀yin bàbá kan ní, ìyá kan ní, ẹ dákun, ẹ sì pẹ́ ń lo kinní.
À ń lò ó, à ń lò ó.
Ó dá ẹ lójú?
A sì wá ń lò ó, ẹ wò ó, à ń lò ó.
Bẹ́ẹ̀ bá ń lò ó yẹ ó ti fà. Kẹ́ ẹ ti béèrè mí lọ́wọ́ mi. Ire.
Èmi ló ti fẹ́ tán yìí.
Ó dà, ẹ tọ̀hún dà. Ọ faramọ́ mi sọ́gbọ́n. Àmọ́ yẹ kẹ́ ẹ máa lò lásìkò.
Yẹ.
Ọ máa mú mọ́ra ni. Ẹ ọ mú mọ́ra ni.
Bàbá dé díẹ̀.
Ó ti tọ́.
Bàbá kan ní.
Àwo díẹ̀ díẹ̀, ọwọ́ àwo tó lè wá gbà lọ́wọ́ rẹ̀ kó fi sí bó ṣe bó fi sí.
Ẹ rí pẹ̀lú dáadáa o, ṣe gbọ́? Ẹ̀yìn bó bá dọjọ́rọ̀ yín tún yọjú sí ọ, ṣe gbọ́? Yín tún bá wá nǹkan bíi méjì.
Wà fà mí, wà fà mí, fà mí ní.
Ó ti tó. Lọ dá lọ nú ilé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ojú wa, ẹ sì ń wò mí rẹ̀, ẹ bá ń jí bàbá kan ní. Ẹ bá ń jí bàbá kan ní.
Ẹ ń gbọ́ ní tó ṣẹlẹ̀ yóò dùn. Ẹni kò náà bẹ lọ́rùn rẹ̀. Ìyá Àkànní, má fẹ́ kún ṣe ra rẹ léṣe.
Ìyá Àkànní, nígbà tó ń sunkún nísìn tó ń bára jẹ́ tí gbogbo èèyàn bí ọ̀tọ̀ ó gbà ẹ tó ti kú ti kú.
Bàbá kan ní ti lọ.
Bá a sunkún látòní dọ̀la, bàbá kan ní ò lè jí mọ́. Ọmọ tó fi sílẹ̀ ní ká tọ́jú. Mo sunkún mọ́.
Òkè òkè. Kí mọ́ kí mọ́.
Mọ́ kì mọ́, mọ́ kì mọ́, mọ́ kì mọ́.
Kí o bàbá kan ní.
Ọlọ́run bá a tọ́jú Àkànní, mọ́ bàrà jẹ́. Ọlọ́run kan.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ìyá kan ń gbọ́. Ṣé lóòótọ́ ni?
Bàbá kan ní.
Wọ́n.
Ah, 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 ah. Elédùà, àfìgbà tí ọsán padà já tí ọrùn wá dọ̀pá. Ah, bàbá Àkànní. Ó pàtẹ́mọ́ra.
Ẹ ṣé o, Ẹ ṣé o.
Ẹ ṣé o. Àwọn bàbá kan ní o.
Já wọlé, já wọlé.
Sọ wá rí báyìí, èyí ló fà á tí mo fi tẹpá mọ́ṣẹ́ mi. Ọkọ mi, mọ́ kè mọ́. Mo mọ̀ pé lágbára Elédùà ó dùn, ó dìgbà mọ́ lọ́wọ́. Èyí ló jẹ́ ń tẹpá mọ́ṣẹ́ mi. Ọkọ mi, fọkàn rẹ balẹ̀, mọ́ kè mọ́, dákun, dákun ọkọ mi.
Ọmọ ìdá Àrẹ̀mú, Àrẹ̀mú, sọ wàá gbọ́ bí mo ṣe ń pè ọ́ ni.
Ẹ má bínú bá mi.
Wò mí, ó bá mi lọ sọ́dọ̀ Lukosi ní mo ní kó fojú kàn mí ní kíákíá. Bọ́rọ̀ kan bẹ láàrin èmi ẹ̀ tó ṣe pàtàkì lórí ọ̀rọ̀ mo ní ó fojú kàn mí.
Ó dà bá mi.
Mọ́ wàá pẹ́ o, ọgbọ́.
Mo dé tán bá mi.
Má wo igi kọ́ mọ́ wọ pẹ̀lẹ́ náà o.
Mo dé tán bá mi.
Ọ̀dà ọ̀ṣẹ́un, èèyàn gbọ́dọ̀ fọ̀rọ̀ lù ìjáfara, wọn bá fi já àwa tá a dá dọ́ba nǹkan ó kàn bàjẹ́.
Sáàkì o.
Ẹ ǹlẹ́ o.
Mo fẹ́ rọ̀rẹ́ ọmọ ọba ni.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n rí yín.
Ó dà.
Dákun Àríkẹ́, ohun tí mo fi ní mo fẹ́ rí ọ, ò ní pé sórí irú àwọn báyìí àti kò fi rí wó ààfin kò rọrùn fún wa, ṣùgbọ́n mo ti ń dúró de irú àǹfààní ńláńlá báyìí kó wáyé pé kí n tiẹ̀ rí ẹni tó súnmọ́ ọmọ ọba tí mo lè rán sí i.
Ṣé ò sí o?
Kó mọ̀ bá a sí ni. Ìfẹ́ Adéṣẹwà ọmọ ọba ń bẹ lókàn àyà mi, kódà ní ilé sùn gbà mí.
Ìfẹ́ Adéṣẹwà.
Bẹ́ẹ̀ ni.
Ó ń bẹ lókàn àyà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mò ń gbọ́ ẹ.
Bí mi ṣe wà yìí, ọmọ ọ̀tún ìlú yìí ni mi.
Mo mọ̀.
Àwa tá a bá sì jẹ́ èèyàn pàtàkì ní ìlú báyìí, èèyàn ńlá náà ló yẹ ká fẹ́. Bó ṣe wá bá ń bá Adéṣẹwà sọ̀rọ̀ tí ó fi jẹ́ mi ní o, ní tí mo ní mo fẹ́ rí ọ fún gan-an.
Kí n bọ́ ọmọ ọba sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò le o. Bó o ní tiẹ̀ ṣe sọ́nà. Ó dáa, n ò fi ọlọ́kàn balẹ̀ pé yóò gbọ́ o, àmọ́ ń sapá tèmi bélédùà bá lè jẹ́ kó gbọ́.
Elédùn ó fún ọ sí, àmọ́ bó bá fi lè jẹ́ ọ níhò pé ó fẹ́ mi, ó má gbádùn mi tó o.
Ṣé lóòótọ́?
Ó gbádùn mi, wọ́n fún ọ ní òbítíbitì owó, kódà ẹ̀rù ó bà wọ́ gan.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kò burú, wọ́n gbìyànjú tèmi, àmọ́ dákun jẹ́ n súré wá lọ bọ́ọ̀rẹ́ mi, wọ́n ti rìn jìnnà.
Ó dáa, Elédùn ó fún ọ ṣe o, wọ́n máa retí àbọ̀ rẹ o. Elédùn ó fún ọ ṣe.
Ìyá wa, ẹ ní fojú sunkún ọmọ, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi.
Kí ló kó ṣẹlẹ̀?
Owó tí mo béèrè lọ́wọ́ yín yẹn náà ni, ẹ dákun. Àkànní ni mo fẹ́ lọ fi sanwó oògùn rẹ̀, dákun.
Ráhùn, kí ló wá kọ́ mi pẹ̀lú Àkànní? Nígbà ó débí lánàá, ǹjẹ́ o parí iṣẹ́ kó tó kúrò?
Ara Àkànní tí ọ̀yà náà ni mo lọ sáré tọ́jú rẹ̀ ni.
Kí wàá ti tèmi pẹ̀lú ara Àkànní tí ó yá? Nítorí para ọmọ rẹ̀ ò yá kí ayé tèmi fi bàjẹ́. Àbí?
Kò rí báwọn.
Èmi ò ní owó o, gbówó rẹ̀ síwájú.
Ìyá wa, yín ṣiṣẹ́ ìlọ́po méjì fún yín. Ẹ ṣáà ti fún mi lówó, ẹ dákun torí tọlọ́run. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ dákun.
Níwọ tó yọ̀lẹ, ó kàn ṣe gìrì pa lásán nìkan sí nǹkan tó lè fara ṣe. Àbí kó máa ṣèrànù kiri. Wò ó, kàkà kí n fún ọ lówó mi, ń bọ́ gbòòrò, ń lọ fowó mi ṣe àánú fáwọn tí yà ń jẹ jù ọ lọ.
Ìyá wa, ẹ dákun, ẹ ní fojú sunkún ọmọ, ẹ dákun, ẹ ṣàánú mi.
Nǹkan kò sọ ọmọ tèmi, ìwọ ni kò gbàdúrà kó má fojú sunkún ọmọ Ẹ wo, ṣé ẹ ti gbọ́ epo ohun tó.
rẹ. Ẹ dákun, ẹ ní. Ẹ dákun ìyá wa, ẹ ní fojú sunkún ọmọ, ẹ dákun, ẹ ṣàánú mi. Yín fi ṣiṣẹ́ ìlọ́po méjì fún yín, ìlọ́po méjì ní ìfìsẹ́, ẹ dákun.
Ẹ lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ jàre jàre, àpò òtọ́rọ̀ ẹ sọ́wọ́ yá, àdúpẹ́.
Ẹ tún tẹ̀sí wá ń retí látàárọ̀.
Èmi náà mọ̀ pé o ti mọ̀ retí ìwọ jẹ́rìí ẹ̀, owó náà mo wá gbà.
Mo ti mọ̀, ṣé wàá lọ fún yín lówó.
Ẹ dákun, bàbá, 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 ẹ wò ó ní nǹkan tí mò ń bá wọn sọ látàárọ̀, ẹ dákun, ẹ dákun torí tọlọ́run, ẹ dákun, ẹ yá mi, mo fẹ́ fi sáré lọ tọ́jú ọmọ yín ni, ẹ dákun, yín sàn fún yín, ẹ dákun.
Ẹ dákun, kí n yá ọ lówó. Ṣé mo mọ̀ ọ́ rí ni?
Bàbá, ẹ kọ́ lè yán mọ́ mọ́ra, ọmọ yín tó ṣàìsàn ni, mo fẹ́ lọ fowó náà tọ́jú rẹ̀, ẹ dákun, ẹ torí tọlọ́run.
Ọ̀dà tí n bá wá tiẹ̀ wá yọ olówó tí mo fínú fídọ̀ yọ olówó, kí lọ́ọ́ fi san?
Bàbá, èmi màmá bá wọn ṣiṣẹ́, mo sì ti ṣèlérí fún wọn pé yín ṣiṣẹ́ ìlọ́po méjì ní ìfìsanwó náà fún wọn.
Ó fẹ́ sórí ibú. Ṣé pèdí ló máa jọ? Èmi ò sọ ní dúró fún onígbèsè. Mo rò pé ayé ń sí ọ. Ẹ já máa lọ.
Ọkọ ni mi.
Adéṣẹwà, inú mi ń dùn lọ́jọ́ tòní o, nítorí pé mò ń wò pé èmi ọmọ tálíkà, ọmọ olòṣì lásánlàsàn lè dẹnu ìfẹ́ kọ wo odidi ọmọ ọba ìlú wa yìí, kó o sì gbà fún mi. Wò ó, nígbà tí mo wo kinní ọ̀hún tí mo wò pé kí n wá bọ̀, níṣẹ́ làyà mi ń já, ẹ̀rù sì ń bà mí. Mo ṣe ọkàn akin ni mo fi wá bọ̀.
Àkànní, ìbí òjò bí bá a ti bẹ̀rù làbọ̀ mọ́.
Owó Elédùà ló dá mi lé ọlá. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan. Bí n bá wá fẹ́ ọ, tí mo fọlá nù ọ̀la, tí mo fọlá yí ọlá, ìṣe ò dínkù láwùjọ.
Òótọ́ ló sọ, ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ olówó kọ́ ní fẹ́ kí ọmọ wọn kó bọ́mọ lò ṣiṣẹ́. Wò ó, mo wá fi ń dá ọ lójú, èmi Àkànní ní fi ọ́ lẹ̀. Èkùrọ́ mi lálábàákú ẹ̀wà tiẹ̀.
Bẹ́ẹ̀ tí mo ń wí nù, ẹnu dùn rò fọ́.
Adéṣẹwà, ọ̀rọ̀ ẹnu dùn kọ́ leléyìí o. Èkùrọ́ mi lálábàákú ẹ̀wà tiẹ̀.
Àkànní.
Ẹ Adéṣẹwà mi. Àlá ni.
Kábíyèsí.
Ọ̀kàrẹ̀.
Kábíyèsí.
Àyàọlá, ńlẹ́ o, fi àpèrè tẹ́mẹ̀ o. Mo fẹ́ kí wọ́n dúró kọ́ ọ máa wò mí lọ́ọ̀kan kó sì máa wọ́ mọ́. Ńlẹ́ o arákùnrin, ibi tí ò gbé sílẹ̀ ní ti jiyàn kẹ. Ọ̀rọ̀ tó sọ fún mi tó sì pé bí ọmọbìnrin yìí bá dúró àtìyẹ́ ẹ̀ ọ sọ lójú wọn. Ọ̀yá.
Ẹ ǹlẹ́ o yá wa. Ohun tí mo sọ fún kábíyèsí náà ni pé kí kábíyèsí dákun kí wọ́n yọ̀ǹda Adéṣẹwà fún mi kí n fi ṣáya.
Dákẹ́ gbé gbogbo ẹnu ẹ̀sùn kan ṣe kí ni?
Kí n ní fìyà jẹ.
Kí ló ní ká ṣe? Wọ́n ní ọgbà fún ọ. Kábíyèsí, ẹ sì jókòó sórí àpèrè. Olórí burúkú ọmọ mọ́ sàǹfààní tí ò níran, tí ò dá fún, tí ò sì lè dá fún láíláí. Ó wá wọnú ààfin wá, ó ní òun fẹ́ fẹ́ Adéṣẹwà ọmọ ọba. Ẹ wọ́n rí kankan ṣe sí. Ọ̀rọ̀ yín jọ mí lójú kábíyèsí.
Àyàọlá. Máa wọnú yẹ̀wò lọ. Máa wọnú yẹ̀wò lọ.
Nìṣó, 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 nìṣó.
Ẹ sọ, ẹ kì mọ́lẹ̀. Gbogbo tó kù tí ó lò ní ìgbésí ayé ẹ̀, inú túbú ni ó ti lò. Ẹ lọ sọ́nú àjàlẹ̀.
Ayé rẹ̀ ò ní gbà. Orí ibú ọ̀bọ̀ alájọ ti pọ̀ kọ́ gbọ́dọ̀ lọ. Kò gbọ́dọ̀ lọ. Ẹ̀mú.
Èmi ló dé, èmi ló dé.
Ayé rẹ̀ ò ní dáa. Ẹ̀mú bóde.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, kí lókàn ẹ má kàn mí lẹ́yìn.
Ẹ̀mú bọ́yá yín, ẹ̀mú bọ́yá yín.
Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun.
Sọ̀rọ̀ mo lòsì tọ́ lọ́ọ̀bí.
Ẹ dákun, kí ló ṣe? Kí ló ṣe? Kì í fàjọgbọ́n.
Kì í fàjàgbọ̀n. Kì í fàjàgbọ̀n. Irú eléyìí lọ rèé máa dẹ́bùrú ọmọ bá pọ̀ fẹ́. Ayé rẹ̀ ò ní dá.
Akànní.
Ẹ̀mú ni sọ.
Mo dára. Yé ọ̀sẹ̀ mi jẹjẹ.
Ayé rẹ̀ ò ní dá. Nsọ. Tẹ́lẹ̀ ọ́.
Ẹ mi ò, nǹkan ṣe mí ò, ẹ dákun, ẹ dákun.
Èdùmàrè wá gbẹ́jọ́ mi rò, máa jẹ́ jìyà o.
Ẹ
Dákun, ẹ ṣàánú mi. Ẹ̀wọ̀n tẹ́lẹ́dùn ọmọ lára. Àkànní iná lọ kó fún mi, ẹ dákun.
Kábíyèsí, ẹ má bínú. A mọ̀ pé n tákànní ṣe ò dáa, àmọ́ gẹ́gẹ́ bí èmi mọ̀ pé n tí Àkànní ṣe kò dánù lù yìí. Èmi mọ̀ pé n tó ṣe ò dáa. Kábíyèsí, ẹ má bínú.
Má sọ bá a mọ́. Kábíyèsí o, gádí ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o. Ẹ̀yin àgbà náà lè sọ pé tá a bá ro dúdú nǹkan, a ò ra dẹkùn. Wọ́n sì ní tá a bá torí iṣu jẹpo, a torí epo jẹṣu. Ẹ torí ìyá Àkànní, ẹ wò ìyá yìí, ẹ wò bí ṣe ń sán náà ní ara kiri. Kábíyèsí o.
Ẹ dákun, ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Ẹ dákun, ẹ bá bọ́ kòtò bá wí, ẹ wo tìyá rẹ̀, ẹ dákun, ẹ dákun. Ìdájọ́ ń.
Ẹ jókòó. Èmi mà kó rí yín burú o. Ẹ lè má rí èèyàn sọ fún yín. Ẹ dúró, ǹjẹ́ ẹ mọ irú ẹ̀ṣẹ̀ tó mọ̀ ń ṣẹ̀? Ìwọ ó bímọ òfò ọ̀bà ń wọ̀ bí a ṣe wíre o. Abẹ́rẹ́ sọnù, ẹ lọ́ọ́ rí gbèsàgó. Ọmọ tẹ́ ẹ kọ́ nù létí ọ̀gbọ́ òde ní ẹ ti kọ́. Ẹ̀yin wèrè òpònú awáyé mọ̀jẹ̀ nìkan ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ẹ dúró, irú kí lẹ́bí ní pèrí? Ẹ panu ẹ mọ́. Ojú tí mo dì í, tí n bá là, tí n bá bá yín lórí ìdúró, gbogbo yín pátá ẹ dọ̀bẹ̀lẹ̀ ni. Tí n bá bá yín. Olórí burúkú tó bímọ yà. Ẹ̀yin ẹ̀ṣọ́. Ṣé ẹ rí ọmọ tí ń bẹ́nu túbú tí ẹ torí ẹ̀ wá hàn? Ẹ̀dúró tí ẹ máa sọ dáadáa. Láti sìn lọ, ẹ bu ata sínú iná, ní ògùn náà, ẹ gbé sínú túbú tì kó sin gbogbo ọpọlọ ẹ, kó sì tẹnu ẹ̀ jò jáde. Ẹ gbọ́, olórí burúkú.
Elédùà, níbo lójú rẹ wà? Ṣé bí mo ṣe yà rẹ̀ ni? Àbáyé ló pa kádàrá mi dà.
Mo bá wọn lé. Ìyá kan ni. Ó ti ń bọ̀.
Ó ti sùn ni.
Ẹ gbà kò tí ẹ fi díjú kan.
Tí ò wá sí nǹkan.
Kò sí wá sí náà.
Ọ̀sáburú ayọ̀ ni.
Ayọ̀ ni. Gbà kò tí ẹ dùn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyá kan ni. Ẹ kújọ́ mẹ́ta.
Àkànní náà ń kọ́.
Àkànní ń bẹ̀.
Ìyá kan ni. Ah, ọmọ bàṣí náà ni lórí ọ̀rọ̀ tá a jọ sọ, òun la wá gbọ́ nísìnyí.
Ìyá kan ó fi nù wá torí pa àmọ́ jẹ ọmọ torí ń ta ṣe wá bọ̀ ó sì lọ́rọ̀ àsọtì ní jọmọ mi gbẹ́ náà lórí ọ̀rọ̀ tá a ti ń bọ́ sọ náà torí ẹ̀ la ṣe wá. Ẹ́ dúnà, ṣé ọ̀fẹ́ kúrò nínú ìṣẹ́ àtòsí? Kò wọ́ kí wọ́n náà mọ powó ránṣẹ́ ni. Ṣé kò wù wọ́n náà kọ́ ọmọ kọwọ́ bàpò rẹ
Kọ́ ọmọ rówó náà, kọ́ ọmọ pàṣẹ fowó, kọ́ ọmọ rówó ń ṣẹ́ ni. Ọ̀nà tó yèrè ó fi dá a lọ́nà tá a wá gbà ọmọràn rẹ̀ yìí. Ibi tí gbogbo òṣì àtòṣì ó ti dà fì ẹ̀yìn tẹ́gùn fi sọ, òun la wá mú tọ̀ wálé lọ́fẹ̀ẹ́ lófò yìí. Sórí àìmọye àwọn èèyàn míì tí wọ́n kówó lọ báyìí, tí wọ́n ń wárú àǹfààní tá a wá mú tọ̀ lọ́fẹ̀ẹ́ lófò yìí, tọ̀ nǹkan yìí tí wọn ò ríra. Wọ́n kówó lọ́wọ́ ò ríra, àwa mú báwọ̀ lọ́fẹ̀ẹ́, ọ̀wá mọ iyì rẹ̀. Nǹkan gidi la mú wá fún ọ. Ìyá Àkànní, ronú sí i.
Mo ní ìṣẹ́gbẹ́. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ìṣẹ́gbẹ́.
Ó ṣe.
Ń ṣe o.
Ìyá Àkànní, ó ṣe. Ó ṣẹgbẹ́ olóríire.
Àbí?
Ó ṣẹgbẹ́ tí ọ̀bọ ọkọ̀ yà. Ó ṣẹgbẹ́ tó ṣe tínú rẹ̀ ó dùn
Tínú rẹ̀ ó dùn.
Eléyìí tẹ́yin ń sọ yìí, èmi ò ṣe. Ń ṣe o.
Kò burú. A ti gbọ́.
Ẹ ṣeun o.
Ó àìsíkà rẹ ni.
Ẹ kílé o.
Ìyá Àkànní, ìwọ́dà, mo kàn fẹ́ sọ nǹkan kékeré kan fún ọ ni. Yóò dáa kó o tètè gbà kádàrá, kó o má bàa gbà kodoro.
Bẹ́ẹ̀ ni o.
Torá ìtètè gbà, ìmú ní gbà sí òun yàrá.
Ẹ dákun, tó fi sóyin mẹ́ja. Mo ní ìṣe. Ṣé dandan ni? Mo ní ìṣẹ́gbẹ́ àgbà. Ẹ̀ǹfà mi létí aṣọ, ẹ̀ǹfà mi létí aṣọ, ọjọ́ kèmí náà bọ̀ nù yà. Mo ní ìṣe.
Ayé burúkú láyé ẹ̀rú. Ayé tí ò dá láyé olúwo. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Dákun mú mi kúrò lóko ẹrú. Ọmọ kan ṣoṣo tí mo fi ń ṣe mọ́rọ́ kejì ara mi, tí mo sì fọkàn tán pé yóò dìrú yóò dìgbà fún mi, yóò padà yọ mí lóko ẹrú yìí. Elédùà.
Kábíyèsí, ẹ dákun, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni.
Ọmọọlá, irú kí ni tó fẹ́ tọrọ lọ́wọ́ mi tí ń gbé ọlọ́kàn òkè yàjóyàjó? Ọ̀yá, mo fẹ́ gbọ́.
Kábíyèsí, ẹ dákun, ẹ fàkànní lẹ̀ kó lọ rí báyà rẹ̀.
Padà kémi ọ̀fà kàn nílẹ̀ kọ́ lọ rí báyà rẹ̀. Abẹ́ ẹ̀ mọ́rẹ́ ni tá à ń torí ẹja, à ń torí àjàjà àjà níta níjà lẹ́kùnlé òun. Ìwọ ọ̀yà wọlé lọ. Kí ni sọmọ yìí? Agbóhùn mọ́ díẹ̀ lọ́wọ́ kú, ó ní wọn ò jẹ́ kó ń jẹ lọ kùtù àkìtàn lọ́ọ́ jẹun. Lápẹ̀mí tó jẹ́ wípé gbogbo tó kù tí ó lò láyé inú túbú ní òtí lò. Lọ́ọ̀rẹ́ pé olórí fún mi.
Ọlọ́run kúkú ṣàánú. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò kan jẹ́jẹ́ mojókòó mi. Yé! Àṣẹ àbá ń wí fún ọ ní gbọ́ ló dé mi bá. Olóyè.
Èwo tún ni léyìí mọ̀mọ́ rí ọ?
Kọ́mọ́ bá a sí náà ni.
Ṣé ò ṣáà sí nǹkan?
Èyí tí mo bọ́ sọ náà ni.
Ẹ mo sì ní kí n ṣẹ̀ wá mọ́ múra.
Bàbá, ẹ rọra o, ẹ rọra o.
Ìyá kan ni.
Ẹ rọra o, ẹ rọra, mo kí yín o, mo kí yín o.
Olóyè.
Olóyè. Ṣàdédé mo rí ìyá kan ni. Lọ́ba gbálẹ̀kùn lé mi, bó ti bẹ̀rẹ̀ ẹkún nù lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Mo wá wò pé ìyá kan ni. Ó kékékéké kó sun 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 sun, ó tó mọ̀sùnkún mọ́. Àti ń ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Ó ní bàbá olóyè, ẹ ṣàánú òun ni. Níbẹ̀ wà kó mu bí gàárì. Ọ̀dà ìyá kan ni.
Wàá mọ̀ relé, ó lòun ò lọlé. Ọ̀ lọlé kí á lọ́ọ́ máa ṣe ráàyè ó ní àfi ká yanjú ọ̀rọ̀ òun, òun ò nílé kankan tó wọn. Ṣé mi máa gbọ́mọ rẹ ọ̀dọ̀ ni máa relé á yanjú rẹ̀ náà máa rí báwọn. Àánú abiyamọ wá sí èmi náà, mo bá wò kọ́ dáa náà jẹ́ àrèlé olóyè ọ̀dọ̀ rẹ, mo sì kọ́kọ́ gbé yà pé bá a bá dọ́dọ̀ rẹ o, àmọ́ bá a ṣe báwọn olóyè yòókù náà sọ̀rọ̀. Iṣu atẹnumọ́rọ̀ ke ìjóná àtọ̀ bá kábíyèsí sọ bá a ti ń bá a sọ náà ni kó dákun kó ṣàánú rẹ̀, kán yọ̀ǹda ọmọ rẹ̀ fún kọ́mọ rẹ̀ léwu foríjì.
Àmọ́ olóyè, wọn náà kó o kú, ó sì àjọ̀dọ̀ mi lọ́wọ́ kọ́kọ́ gbé e wá. Ó ṣe jẹ́lé mi, wọn náà mọ̀ pé n ò lọ́rùn tí mo lè fi gbé e. Ẹrù ńlá tó gbé wá yìí, n ò lọ́rùn rẹ̀. Gbogbo wa la sáà mọ irú ẹni tá à ń bá ṣe é pọ̀. Àì mọ́gí lóko ká má mèso rẹ̀.
Olóyè ń gbọ̀ wá ní ọ̀rùn sọ́run ṣé ẹ̀yìn àpò ẹ̀wà wọn ní òrù ni àbápò èrè ebi ọ̀rọ̀ ni ọ̀rọ̀ èsì tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù ú sísọ náà lásọ.
Ẹ dákun, ẹ̀yin nìkan náà ló kú mi kú lẹ́yìn Elédùà, ẹ̀yin nìkan náà ni. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ẹ bí mo sì ti wí, iṣu atẹnumọ́ràn kè é jóná, bá a ti ń tẹnu mọ́ níwájú kábíyèsí náà láàtún bá tẹnu mọ́. Àmọ́ ìyá Àkànjí, ibi àwa dé ní ìsìn máa relé mọ́ àní ọmọ relé. Èmi mo sọ fún ọ pé ọmọ relé ńlé o sì lọ ní nígbà tó dé àyìn ní ìsìn ọtọ́ ti rí wípa ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí ọ̀rọ̀ rẹ nu. Máa relé dáyòókù dá wa, ó sì rí èsì ayọ̀ gbọ́.
Ó dáa náà, ẹ dákun, ojú mi dojú yẹ, dákun, ojú
Ọkàn
mi ọmọ relé, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ relé náà lẹ́ o.
Fojú sunkún ọmọ o.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àṣẹ.
Lẹ́ o.
Àṣẹ.
Ìmọ̀ retí èsì yẹn, dákun.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí, kábíyèsí olúwa mi, kábíyèsí, wọn ò jẹ pẹ́ fún wa o, ìdí ọ̀pẹ lórí.
Àṣẹ o.
Ẹ̀sìn bàbá ọ̀jẹ̀ kò pẹ́pẹ́pẹ́ o. Ọ̀pá tẹ́ fi ń darí wa, elédùn ò ní jí ọsẹ́ mọ́ yín lọ́wọ́. Kábíyèsí, ẹ dákun, lórí ọ̀rọ̀ ọmọ.
Ọ̀sẹ̀ á sọ̀rọ̀ kí ló kọ́ mọ̀ ọ́n.
Àkànní.
Àkànní, Àkànní.
Ẹ sọ tẹ́ sọ.
Lórí ọ̀rọ̀ ọmọ ni, kábíyèsí olúwa mi, ẹ dákun, ẹ kẹ́ ẹ bá wa bójú àánú wo ọmọ ọ̀hún. Ó kúkú ti níye ìgbà tó wà nínú ibi tó wà tí a ń fin lápé òun náà sì ti kẹ́kọ̀ọ́.
Ọjà mi lójú pé Á ti kọ́.
yóò ti gbọ́n.
Olóyè.
Kábíyèsí.
Kò sí àwo àbí èwo làbúrò mọ̀ tẹ̀ tún fún ajá.
Kò yé mi.
Kí la fẹ́ mọ̀ tẹ̀wé nínú báńkì ìyá mi lóko?
Kò yé mi.
Ti dáa, bọ́rọ̀ bá ti ń pẹ́ ńlẹ̀ yóò máa gbọ́n sí ni.
Kábíyèsí o.
Wọ́n ṣèdájọ́ Àkànní lónìí. Bí Gbàdàmọ́sí bá lùlù àkóbá kọ́rántí pé àìbùkí tí ó ju èso bọ̀. Bá àyà bá gbọ́n lóko tó bá tiro ògún gbèná ọgọ́ òun náà bẹ̀rẹ̀. Bọ́jọ́ ṣe ń yọ lónìí, ọmọ òun bọ́jọ́ yọ. Ẹ lọ rí pé abẹ́ni lórí bọ́jọ́ bá ti ń wọ ẹ̀kún kí wọ́n tójú ẹ̀ yọ̀dà wọ́n tẹ̀yìn ẹ̀ kíbọ̀. Àṣẹ mi nù. Bẹ́ẹ̀ bá ti gbowó lọ́wọ́ ìyá rẹ̀ lọ rí dá padà.
Ọ̀tún. Ọ̀tún ọ̀tún irú ọ̀rọ̀ wo ní bọ́ọ̀lù lẹ́nu rẹ o àti ọ̀rọ̀ wo nu.
Ẹ lé lé o, ìyá Àkànní àbí ọ̀sáré pẹ́ ẹ sílẹ̀kùnlẹ̀. Ọ̀gá o, èmi ni ìyá Àkànní. Ó jàre, ẹ mọ̀ kú ọ̀rọ̀ ọmọ o, ẹ kú wàhálà rẹ̀. Ṣé ń gbúrò Àkànní?
Ẹ sáà mọ bá ń belé dùà, ó sì fọkàn sọ́nà náà ní o.
Elédùà o. Ibi mo ti ń rìn káàkiri bẹ́ẹ̀ mi ṣe máa ń rìn lárìn káà mi, mo kàn pàdé Àkànní ni.
Àkànní mi ń bọ̀ wálé.
Kò bọ̀ wálé o, ìbá wálé ìbàdà, èmi náà rò pọ̀ náà lé ní ọmọ bọ̀, èyí ò gan ló mú un dáàrin. Mo pàdé ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ni mo wá mú un lọ. Oníṣẹ́ wọn lù gbà gbà. Mo ní Elédùà, níbo lẹ mọ́ ọmọ ẹ lọ? Ọ̀nà ilé ìyá Àkànní mo pè, ọ̀nà ilé ikú nídìí ògùn ni mo lọ. Èmi kọ́ ìyá Àkànní.
Àkànní mi.
Ìyá Àkànní.
Àkànní mi.
Àlẹ́ èmi kọ́.
Ibo náà wà?
Ọ̀nà ìdí ògùn wọn ní ọjọ́ bẹ́ẹ̀.
Ìlọrí, Ìlọrí, ẹlẹ́lẹ́ o, Ìlọrí.
Tani? Alọ́pẹ̀ baálé mi.
Aya mi.
Ẹ̀yin ni.
Pẹ̀lẹ́ Àkànkẹ́. Ẹ dákun, baálé rẹ̀ ńkọ́?
Baálé mi. Wọ́n wà yẹ̀rù.
Ẹ dákun, wọlé, ó bóde já lọ ọjà.
Ọjà. Èmi lẹ́yìn gan lọ sí lọ́jà. Baálé tèmi ò lọ́jà.
Ìlọrí. Ẹ dákun, ṣé ìwọ ò mọ̀ pé ní lọ́jà ni?
Ọjà. Sọ̀ ń lọ ọjà ni.
Kì í ṣe ní lọ́jà, ó wọ́wọ́ mi ni.
Ṣé nítorí òpó ń lo ẹran ilé ìfẹ́ rọjà? Ọ̀rẹ́ mi, síbẹ̀lẹ̀ ara nìwọ náà. Ọ̀dájú o.
Ẹlẹ́rara, àlàyé rẹ̀ ò yé mi.
Ṣé pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí? Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ro ti nǹkan kankan, ẹ̀rọ pógùn náà kan.
Ẹ̀yìn lórí ọ̀rọ̀ Àkànní.
Abẹ́ẹ̀ rí, ṣebí kò yẹ ká rọjà.
Torí ẹ̀ ló fi rejà.
Ẹlẹ́ran ara ní à.
Ibi tó bá yẹ kí n ti gbá ọgbọ́n tí n bá bá àgọ́ ń bẹ̀ ìmọ̀ mọ́ dùn mí o. Lẹ́yìn Àdìgún fúnra mi. Ìlọrí, bí wo bá lo èmi ò lọ́jà o. Tó rí àwọn èèyàn, àwọn èèyàn ìran tí wọ́n ní mọ́ jìyà báwọn ṣe kọ́ tí wọ́n nu.
Ọ̀dájú ni yín bàbá o.
Èmi lọ dájú.
Ọ̀dájú ni yín.
Torí Àkànní ló fi rejà báyìí. Àwọn ń ṣọ̀fọ̀ lé tiwọn, ó yẹ kó kẹ́mí. Àwọn lọ́lọ́fọ̀ tí wọ́n ebi rẹ̀ wọn nìyún nígbà tí èsè rẹ̀ mi Àkànjí.
Ọ̀rẹ́ mi, sórí ń tọ́sẹ̀lẹ̀ sí ọmọ lè kàwá náà lọ́la.
Ta ni ó kàn? Ta ni ó kàn? Kó lè kàn mí. Ìbílẹ̀dùn àdámọ́ kí yóò jẹ mí ní ayé tí mo wá yìí.
Má sọ bẹ́ẹ̀.
Níbo? Níbo? Ó jẹ́ wọlé kó já lọ ọjà.
Kápẹ́ tèmi ni o, èmi ọ̀rọ̀ jà.
O lọ.
Ẹlẹ́ran ara lẹ́yìn náà.
Àkànkẹ́, ìwọ náà fọwọ́ sí pé kó mọ̀ rèjà.
Fọwọ́ sí, baálé mi ò lọ́jà.
Ọ̀dà.
Ṣé torí òpó ń lo ẹran ìlú fífẹ́ lọ́jà?
Mo rí ọ náà.
Torí òpó ń lo ẹran yọ kàn wọ́n náà níjọ́ kan. Yóò sọ pé wọn mọ̀ ọ́ ní ẹjọ́ rẹ̀ kọ́. Ṣé o mọ̀ pé gbogbo ọ̀ràn àtọ̀rìn wà bí wọ́n ṣe máa dájú nù? Ìwọ wọlé.
Baálé mi.
Èmi ọ̀rọ̀ jà. Nílùú èmi ọ̀rọ̀ jà o. Alákòóbá gbogbo wọn. Kò sí tí ò lè kan yàn. Kọ́lọ́ mọ́jì fa burú kan tí a náà.
Sọ̀rọ̀ ẹ dákun, torí Àkànní ọ̀nà mo tún ṣe padà wá. Ẹ dákun, ẹ ṣàánú mi. Àkànní ń bẹ nígbèkùn kábíyèsí. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ra mi lé, ẹ dákun.
Ìyá wa, ẹ dákun, ẹ gbà pẹ́rẹ́ kájọ kọ́mọ lùbọ́.
Ìyá Àkànní, ọmọ ṣe o, àwa ń tomi lójú bíi elébùlù báyìí. Ajá rẹ wá forí komi tán mọ̀nà lé olówó ẹ̀. Nígbà tẹ́mi wá bọ̀, tẹ́mi dídì gbéra mi wá tí mo wá bọ̀, ṣébọ̀ yanrí fọ́n yanrí fọ́n ni pé wò ó sẹ́gbẹ́ o, ṣé lọ ń fọnú kí bí ìgbà màlúù bá gbé mọ́ngòrò.
Ẹ dákun, ìyàwó, ẹ má bínú, ẹ dákun, mo ti ṣe tán báyìí o.
Ó ṣe tán, àìsàn wa mọ̀ pé àwa nírànlọ́wọ́ tá a lè ṣe fún ọ. Tó bá jọ́dọ̀ tèmi lọ wá ní ìlú ọ̀dànù bí ẹ ńlá já ni, àmọ́ paṣẹ àwọn ọmọ ẹgbẹ́ tó lọ rèé tọ̀ kó tó wá lọ́lẹ́dùn àfi yọ ọ́.
Bẹ́ẹ̀ ni tọ́ra wà ìkọ̀rọ̀ síra wa lẹ́nu. Àmọ́ bí wọ́n ṣe bọ́ bẹ̀bẹ̀ yìí, àwọ̀ ọ̀dọ́ ọmọ ọmọ tọ́. A ṣèrànlọ́wọ́ fún ọ.
Ẹ ṣé o, ìyàwó, ẹ ṣé o.
Jẹ́ kọ́ ọmọ pé
Ẹ ṣé o, ẹ ṣé.
Kábíyèsí náà rèé, mọ́ sọ ká máa gbọ́, àbí?
Bàbá olóyè, mi ní nǹkan míì náà tí mo fẹ́ bọ́ wọn sọ. Ní tí mo ti ń bọ́ wọn sọ náà ni. Kábíyèsí. Kábíyèsí. Ẹ dákun. Ẹ yọ̀ǹda ọmọ yìí fún mi kẹjẹ mọ́ ọmọ lọ, ẹ dákun. Mo kí mo ti ń bẹ̀yìn náà láti bí ọjọ́ mélòó kan, ẹ dákun.
Kí ló dé tó ń jókòó sẹ́yẹ tó ti fò? Orò má sọ̀kò, orò má sọ̀kò, ó ní ìtì ń bẹ lọ́wọ́ òun wọ́n sọ. Èmi ò lè sọ o, bólódùmarè bá tó kádàrá pé ó bímọ mi. Èyí tí ń bẹ lọ́wọ́ mi nú ayanran òun, ẹranko tí ọ̀ka bá fẹnu sọ ẹnu ọ̀ka ní kú sí. Bó o bẹ̀ mí lónìí dọ̀la, n ò ní yí ìpinnu mi padà. Ṣé n tẹ́ torí ẹ̀ pè mí sínú? Ọ̀yá àfìrà kó jáde.
Kábíyèsí, tí mo bá bí ọ̀tọ̀ bá lọ́gbọ̀, tí mo bí ọ̀tọ̀ ọlọ́gbà, tó ọlọ́ọ̀ni yọ̀ǹda ọmọ ìfún mi, ọmọ kan ṣoṣo ọlọ́ọ̀ fífẹ́ fi lá mi lójú, ìsọ̀lì ìdáwọ̀rọ̀ mọ́ ẹ lórí.
Kábíyèsí. Ó fẹ́ dán mi wò ni, èmi làgbáyé ará ọjọ́ wọn.
Lálẹ́ ń pè ìyá Àkànní. Lẹ́ o, káàbọ̀, kúrè, káàbọ̀ sí bùbá àwọn àgbà, kúrè sáwùjọ àwọn ẹlẹ́yẹ. Ọlá ló ń pè ìyá Àkànní. Ó ti bẹ́yẹ jẹ lónìí, ó ti bẹ́yẹ mu, ò gbọ́dọ̀ dalẹ̀ ẹlẹ́yẹ. Ọlá ló ń pè ìyá Àkànní. Abániwówó lórúkọ tá a pè fá o. Ọ̀dádá tí darí ìlú wa lórúkọ tá a pè ṣọ̀dàrà. Àjèrèbójú wíwìnwí lórúkọ táwọn ìyá mi ń jẹ́. Ọ̀rọ̀ tí ń tẹ̀pá òjò wọ̀lú lórúkọ tá a pè òrìṣà ńlá. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti parapọ̀ wọ́n láwọn lórí lónìí. Torí ìsọ̀nbọ̀rún ni mọ́jùwàrà paṣọ ẹ̀dà. Bábí ẹ bá sunkún aṣọ ìyẹ́ bò ní. Párádà! Ọ̀yá dìde, dìde ńlẹ̀, kọjá sórí àpèrè rẹ. Kò ní gbóná mọ́ ń dì o, kò ní jó ọ́ ń dì o. Àṣeyè lálákàn ṣe po, àṣeyè ló ṣe ń bẹ̀. Ọlọ́bẹ Adébẹ̀yìn mọ́ sí àgbà ọ̀lẹ́ni.
Ó yá o. Ẹ dákun, ẹ fún mi lómi. Omi. Omi kọ́, ìtọ̀ ni. Wo ìtọ̀ ló mú bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Sóníbẹ̀.
Ẹ lẹ, ẹ kú iṣẹ́, ẹ kú àtàrà.
Ẹ ǹlẹ́ o, ṣé ò sí yọnu?
Kò sí wàhálà, àwà dáadáa ń bẹ̀ ni.
Bàbá ti pàṣẹ, wọn ni a yanjú ẹ̀.
Pọ̀ àṣẹ tí ẹ ti padà bàjẹ́.
Mo fẹ́ fi igi lugi kí n gbóhùn igi. Ẹ jẹ́ n fọ̀pẹ̀lọpẹ̀ kí n gbóhùn ọ̀pẹ. Ẹ jẹ́ n fẹyẹlẹyẹ kí n gbóhùn ẹlẹ́yẹ. Àwọn yagbẹ́, orí yagbẹ́, àfìyẹyẹ pàjẹ́, adíẹ́ fún Ọ̀rúnmìlà. Èyí tó náà ń wó deku, wọ́n ní má deku nítorí àwọn ọmọ adẹ̀tẹ̀ ń bẹ lọ́nà, ọmọ eku ni wọ́n pa kiri. Àwọn yagbẹ́, oníyagbẹ́, àfìyẹyẹ pàjẹ́, adíẹ́ fún Ọ̀rúnmìlà. Èyí tó náà ń wó dẹja, wọ́n ní wọ́n má dẹja nítorí àwọn ọmọ adẹ̀gẹ̀rẹ̀ wọ́n ń bẹ lódò, ọmọ ẹja ni wọ́n ń kó kiri. Àwọn yagbá, oníyagbá, àfìyẹyẹ pàjẹ́, adíẹ́ fún Ọ̀rúnmìlà. Èyí tó náà ń wó dẹyẹ, wọ́n ní wọ́n má dẹyẹ nítorí àwọn ọmọ adẹ̀tẹ̀ ń bẹ lọ́nà, ọmọ ẹyẹ ni wọ́n ń pa kiri. Ọ̀rúnmìlà náà wó díjẹ. Wọ́n ní kó díjẹ nítorí orí kì í fọ́jẹ̀, ẹ̀dọ̀ kì í gbogbo ohun tí mo sọ lẹ́nìí kàtẹ́ ògùn.
Àṣẹ.
Àkànní o, ibikíbi tó o bá wà.
Ṣáná sí ń tiẹ̀.
Ọ̀dà tọ́ba rí bẹ́ẹ̀ pátápátá ló ní kóró náà kò lọ́sọ̀ sábò ní ìbùkárí. Ọ̀ya.
Èèwọ̀, jókòó rẹ.
Ó yá, Àkànní, gbéra kó jókòó. Ọwọ́ ayípadà wojú yèyé.
Àkànní, Àkànní ọmọlá ló ń pé ǹlẹ́ o, káàbọ̀ sáwùjọ àwọn àgbà. A níṣẹ́ tá a fẹ́ bí ọ, ó sì dọjọ́ 7 lónìí ká tó bí ọ iṣẹ́ tá a fẹ́ bí ọ. Ibi tó sì wà ní tọ́jọ́ 7 fi pé, tó bá wá dẹ̀yìn ọjọ́ 7, á wà bí ọ iṣẹ́ tá a fẹ́ bí ọ. Ọ̀yá, fẹ̀yìn lélẹ̀, fẹ̀yìn lélẹ̀.
Gbóná olórí ibú ni ọ́. Ngbọ́ mọ̀ ń sọ pé olóògùn.
Wọ́ bí tiẹ̀ dùn, ebó lórí ló pe rẹ̀.
Olórí mo pera mi. Irú èyí ó ṣẹlẹ̀ sí ọ rí. Ńgbà tá a wà lọ báyìí náà ní ẹsẹ̀ mi là á sọ fún bàbá bàbá dà.
Láwọn sọ fún kábíyèsí. Ara àrímọ́, ó pòórá.
Ẹ rí wèrè. Ìwọ ló bá lọ. Tọ́ ọmọ bàbá dá ní.
Áwù, ṣé ìmọ̀yàn kí ni? Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ké mi, ewu ti yá wa náà tẹ̀ tù kí.
Ta ló sọ̀rọ̀? Àṣẹlérí ibú náà nìyẹn. Tọ́ba tiẹ̀ lẹ́ pàǹtẹ̀ ń tá àmọ̀tán rẹ̀ ìbá tiẹ̀ dá. Àbọ̀ ń bára ikọ̀ yìí ni. Tí wọ́n mọ bó ṣe ń bẹ̀rẹ̀ bára lọ́wọ́ mi, tí mo mọ irú àrùn tí ń bẹ lára rẹ, tí mo rí ọmọ sànlé ìwọ. Wọ́n ti wá ń kásọ̀ sí Ọlọ́run, ìwọ náà ti jẹ èèyàn.
Sádíkù sáà mà sí rí ọlá rẹ̀ ni.
Ọ̀yà lẹ́nu.
Àmọ́ wọn.
Àbí.
Àwọn rèé. Àwọn nu.
Àbí.
Ìyá wa, ẹ má bínú, ẹ dákun.
Ẹdúgẹ́ bínú pé kí Ẹni ó bímọ kí ló ń rí gbà sẹ́mi wọ́n ń bá wí.
Ẹdúgẹ́. Wọ́n ò tiẹ̀ lè bínú
bá mi wí ni.
Dákẹ́dákẹ́.
Sẹ́mi lẹ̀ ń bá wí.
Ẹ̀yin àbá yín wí o.
Ọ̀bá mi wí.
Ká fẹ́ kú. Ká fẹ́ kú tá fẹ́ takú láyà. Àbá yín wí o. Táwa kan wò ni pé ìyá o, ìyá wa o, ìyá o, ìyá wa. Lẹ̀mílẹ́kẹ̀ ẹ̀yà àdàbà bàmílẹ́kẹ̀ lé. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wá mọ̀ lọ.
Ẹ ṣe o. Ìtorí ẹ̀ ní òjá kí yí o. Ọlọ́run méjì olúwo
Lẹ́kẹ̀ bàmílẹ́kẹ̀ ẹ̀yà àdàbà bàmílẹ́kẹ̀.
ẹ má lọ Ìzó ìzó ẹ kí ló.
Bàmílẹ́kẹ̀ ẹ̀yà àdàbà.
Kò jù báà náà lọ.
Àwọn ọ̀pẹ mọ́rin lọ́sàn-án.
Ìyá wa, àbẹ́ẹ̀rí ọmọdé òmògùn ń pè lẹ́fọ̀ọ́. Yẹ́yẹ́yẹ́yẹ́. Wọ́n ṣe bá kú náà wà.
Lékè lékè gbàmí lékè.
Ẹ̀yà àdàbà bàmílẹ́kẹ̀.
Lékè lékè gbàmí lékè. Lékè.
Ẹni tó bá mọ ohun awo ni kó bá ní dáwọ́. Ìran ọ̀gbẹ̀rì tí kò bá mojú ilé, irú wọn ní dẹran àwa ìyá ayé. Báláwo bá sáwọ títí, àwa kíra fẹ́lẹ́yẹ. Bóníṣègùn bá ní báwọn ń tàwa ìmùlẹ̀ tó jẹjú ìyámọ̀pọ̀, ewé adérú, egbà domi, àtòsùn, àtẹfún, ṣe báwa lè dún tí bà wọ́n láyé jẹ́. Ẹni tó bá mẹ́tùtù àwa ìyá ni ó kéré èjì ògbè. Àwa gangan lọ̀dámọ́lẹ́sẹ̀ fi gí pààrọ̀.
Èyí tá a wí fọgbọ́ lọ gbọ́gbọ́, èyí tá a wí fọgbà lọ gbàgbà. Gbogbo ọ̀rọ̀ tí ẹ òkété bá bálẹ̀ sọ nílẹ̀ gbọ́ o. Ọ̀rọ̀ tí ń bá bọ́ ọ sọ báyìí kó wá tàbí wèrè kó gbọ́. Nítorí èékánná ọwọ́ yìí ti jó má jẹun, àtẹ́lẹsẹ̀ yìí ti jó má rìnà.
Àṣẹ tá a bá pa fún wa Àkànní lẹ́ni, kó o kọjá sílùú alábàtà, kó o wá pa kúkúrú, kó o pa gígùn, kó o dàlú alábàtà rú, kó o ṣe lògbòlògbò, kó má rojú, kó má ráyè o.
Àkànní ọmọlá ló ń pé ó sáré títí orí ìró sáré, ó gbá kọ̀rọ̀ rìn títí orí ìtẹ́ ọgbà kọ̀rọ̀. Ó dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́lé sílùú òun sì kọjú ẹ̀ sọ́gangan àwọn ọ̀tá. Wọ́n ní wọ́n lọ ọmọ pa ìwọ Ọ̀rúnmìlà, wọ́n ló ṣòmọ̀ ní jí ogbé bẹ́ẹ̀, wọ́n lájẹ́ òní jí ogbé bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ní rọ ni. Ó ní bó bá ṣe bí ìṣe tó, ó lóun ó kọ́lé òun ó sì gbé bẹ́ẹ̀. Mo wá ní bó bá ṣe bí ìṣe tìwọ Àkànní ọmọlá ló ń pé ó di dandan kó o gbé bẹ́ẹ̀, torí pé ibi tí wọ́n bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé, ibi tí kán bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní ṣọba àwọn èrò kì í kú òun àgìyàn ẹ̀. Ibi wọ́n bá ní kí gbégbé mọ́gbé ibẹ̀ ní gbé, ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mọ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀, ibi wọ́n bá ní kẹ́kùyà mọ́gbé ibẹ̀ ní ògbé tí ó ti ewu orí ẹ̀ gburugburu. Àkànní ọmọlá ló ń pẹ́ ò, ìwọ ti dàgbà yẹ̀kú orí ìgbà gbígbọ́ ọ̀bá wọ àgbà yẹ̀kẹ̀tẹ̀ sọ̀kalẹ̀. Ó dín fáfá lọ́mọ àwáyé òkú. Wọ́n ní orúbọ ọkú, orúbọ ọkú tó ikú kọ ikú òpá. 20 ọdún lónìí òkè tiẹ̀ ń bẹ láìkú gbẹngbẹng gbẹngbẹng ní tòkè. 40 ọdún lónìí òkè rẹ̀ ń bẹ láìkú gbẹngbẹng gbẹngbẹng ní tòkè. Àìníye ọdún lónìí òkè tiẹ̀ ń bẹ láìkú gbẹngbẹng gbẹngbẹng ní tòkè. Iṣẹ́ táwọn ayé wa rán ọ lónìí kò gbọdọ̀ hún ọ, àjẹyè lọ gbọ́dọ̀ jẹ kó o ṣe wọ́n bá ṣe ṣe sojú. Àwọn aráàlú alábàtà ti sun ní kíní kò fèsì kéèsì ní òǹdí ó rí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. Àkànní ọmọlá ló ń pè ó. Ó yá, gbéra báyìí, kó o dìde, kó o wọnú ìlú alábàtà lọ, kó o lọ rèé ṣe wọ́n bá ṣe ṣe sojú.
Àrẹ̀mú ọkọ mi.
Adéríkẹ́.
Àrẹ̀mú. Bó ṣe ń jẹ́ pé mo á máa yọjú sí ẹ gbogbo ìgbà, ó ti sú èmi o.
Kì í ṣe pé ìfẹ́ wá wù ọ́.
Kí ló wá ló dé?
Èmi nìkan náà mo sì ràn bàbá mi lọ́wọ́. Iṣẹ́ àwọn pọ̀ fún mi láti ṣe ni.
Ó yàrá ìwà yọjú sí mi ni o.
Ń wáyé wà.
Ìgbà wo gan-an ló fẹ́ wá yọjú sí mi?
Títí ọ̀túnla ń wáyé wà wù ọ́.
O mọ̀ pé ó ti ṣèlérí. Kó yá mú ìrírí rẹ̀ ṣẹ ni.
Mo ti ṣèlérí fún ọ, títí ọ̀túnla ń wà wù ọ́. Ah, Lérìkẹ́, kí ni ń wò lọ́ọ̀kan yìí?
Kí ló rí?
Ṣó ò rí tí ń wò lọ́ọ̀kan yìí?
Èmi ò rí nǹkan kan o.
Ojú mi ò tàn mí jẹ.
Èmi ò rí nǹkan kan o. Àrẹ̀mú! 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 Yé Àrẹ̀mú o!
Àtìpa.
Àlùjànnú ti pa mí lọ́mọ. Ó pa Àrẹ̀mú mi nìkan ṣoṣo, ẹ sì jókòó lẹ́yìn.
Ọ̀tún sùúrù lónìí.
Ìpàdé wo ló kù tẹ̀ ṣe?
Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí.
Lúkọ̀tún.
Àlùjànnú pàrẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ wà àwọn olóyè yìí. Èyí wá ń bi mí pé tó pa yẹ́yẹ́ nínú ìlú tá a jọ wà tí mo joyè ṣáájú àwọn kìíní dáadáa yìí. Kábíyèsí.
Ẹ jókòó.
Odidi ọmọ.
Lúkọ̀tún, jókòó.
Ọ̀rọ̀ mi ò gbà jókòó.
Jókòó.
Kábíyèsí mọ̀jẹ̀ ń jókòó iná ọmọ mi.
Jókòó. Òkú iṣẹ́ àwọn oruru káwa ruru. Lúkọ̀tún.
Bàbá.
Bí èèyàn bá ní òdò ọpọlọwà rẹ̀ lọ́pàá tiẹ̀.
Àrẹ̀mú o.
Àwọn tí wọ́n sì ń sọ̀rọ̀ bóyá ojú tí wọ́n gbà rí ni. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo. Bójò bá ń pàkan ọ̀rẹ́ gbogbo wa ló yẹ ká mọ̀ pé jípa. Àìlásọ lọ́rùn pàkà ọ̀tá pèrò mọ̀rọ̀. Ẹ lọ sílé Balógun. Ẹjọ́ yé bí ìlú bá rí báyìí, ọlọ́gbọ́n tán bàbá rẹ̀ dá sí i. Kò sì joyè lórí àwọn àgbẹ̀.
Àbí ń gbò lóko ọ̀bá lè lọ tó lódù ọ̀bá lè lọ, odidi ọmọ ọ̀tún. Ìdúró sí mọ́ ìbẹ̀rẹ̀ òsì fẹ́ ni ó gbódó mi. Bájà ló ń bá dodo kí balógun ọgbọ́n jáde, ẹ lọ́ọ́ rí fi iṣẹ́ mi jẹ́ fún un. Lúkọ̀tún, fọkànbalẹ̀, ìlú ni ó gbé ẹrù ọ̀hún. Ẹ ṣàlàyé, ẹ kàn ń pariwo látàárọ̀ náà ni.
Kábíyèsí, alákòóbó obìnrin ni. Alákòóbá ni eku tó dá ilé ní jẹjà. Ọ̀rọ̀ ọmọ mi lọ sálá fún ni lórí àpáta. Nígbà tá a débẹ̀, ẹ̀jẹ̀ lásán la bá àtàṣọ. Kábíyèsí, ẹ gbà mí.
Àìní sùúrù o. Ṣé ẹ ti rìn káàkiri gbogbo ìlú? Ṣé
A ti rìn àti alákòóbá ilé.
Ṣé kìí ṣe pé ọmọ náà máa ń rin tiẹ̀ kí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wípé ẹ bá sọ aṣọ àtẹ̀jẹ̀.
Kábíyèsí, ẹ̀jẹ̀ àtàṣọ lábárò ẹ̀ pátá.
Ọmọ ẹni kú yájọ ọmọ ẹni nù lọ. Béèyàn bá tiẹ̀ kú, ìbí wọn ò rò kùtù ẹ̀. Aṣọ àtẹ̀jẹ̀, ẹranko burúkú àwọn apààyàn jẹ báyìí. Kọ́mọ̀ jẹ́ pé n tá a sì ń sọ̀rọ̀ rẹ̀ tí èsè náà ni. Ẹ obìnrin, ọ̀rọ̀ ọmọ rẹ o. Àmọ́ wo, o ti gbéṣẹ́ lélu lọ. Láàrin òní sọ̀túnla, ẹ padà wá ibi a bá wà tì sí àjẹ gbọ́.
Kábíyèsí, ẹ dákun, ẹ má wò mí ràn. Olórí gorí ni ọ ẹ sọmọ.
Kábíyèsí,
Ẹ máa mú ìyàwó ẹ lọlé, ọ gbọ́dọ̀ bá jà o, ọ gbọ́dọ̀ bá jà o, ẹ máa lọlé, ẹ máa lọlé.
Kábíyèsí.
Èmi tí mò ń pé òní sọ̀túnla, kóhún ní korún ní mọ̀ndé òyìnká ni.
Òyìnká ni kábíyèsí.
Àti ẹ̀ tí ń fìgbà kọ̀ọ̀kan rí àwọn òkú tí àjànú ẹ̀ pa. Ẹ mọ̀ ta.
Àtọ̀húnrìn wá ẹnìkan ni ó sọ pé wọ́n mọ tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Kọ́dà rè gan mọ̀ tí ń ṣẹlẹ̀.
Kò mọ kí ni ìṣẹ̀lẹ̀ tó ń pa kúkúrú tó ń pa gúngùn, bí ṣe ń pa kọ́ ló ń pa bo.
Bí ti ń pọmọdé ní ń pàgbàlagbà.
Wọn ṣá gbọ́dọ̀ sọ fún yín pé wọn mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ àfi tí mo bá jọ mọ àlè nu. Ẹ gbọ́ bá mo rí i, ṣé kí n wá lọ rèé kojú ẹ̀ kí n dógun abẹ́lé lẹ̀ kí ẹni ta ni?
Ogun abẹ́lé bò ó? Ẹ balógun, ọ̀rọ̀ eléyìí gan-an ó ti kó lọ́rọ̀ ogun abẹ́lé yìí. Eléyìí ò ti jogun abẹ́lé lọ ni.
Ọ̀dà, ẹ wá sọ fún mi, nígbà tí ń fín ó fín lóbì, nígbà tí ń ro oró lórógbó, nígbà tí wá pẹ̀ka ẹ̀ wọ́n dòbí ilẹ̀ obì ọ̀yàn. Ṣé ẹ̀yin fúnra yín fẹ́ sọ fún mi wípé ẹ mọ àwọn tí ń dà lóru yìí?
Àmọ̀ wọn. Ọba jẹ́ tèmi. Àmọ̀ wọn.
Àmọ́ Balógun sẹ̀mọ́ ṣe bá wí ní. Balógun, torí rẹ̀ náà la ṣe wá. Dákun gbà wá, ìwọ náà ló lè gbà wá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú ìlú yìí, ahéré ní rẹ́yìn olóko,
Àṣẹ, àṣẹ, àṣẹ.
pèrègùn ní rẹ́yìn mọ́lẹ̀, ọ̀pá ìkú ní rẹ́yìn eku, ọ̀pá ẹja ní rẹ́yìn ẹja, ọ̀pá òkété ní rẹ́yìn òkété, ilẹ̀kùn ọ̀nà ní rẹ́yìn baálé, àgbá àlédì ní rẹ́yìn wàrẹ̀fà, ẹ̀yìn ló ló bí sówó. Gbogbo kan kúndùn ìlú alábàtà ní kẹ́ ẹ bá mi wá rí. Ojú ayé ya ń ta gbé, ìgbé ìrọ̀rùn ní tàlùkò, àgbẹ̀nu omi iná ń tẹ́já. Táànù kí ní ṣẹlẹ̀ náà? Àlùjànnú àbẹ́yẹn. Wọ́n kọ́ yìí. Padà!
Ọ gbọ́dọ̀ ṣe o, má dáwọ́lé rárá débi tó tiẹ̀ ṣe.
Ẹ̀yin ni.
Bó ti kì ọ́ ń lọ, mo ti wí fún ọ.
Má ṣe kí ni? Àbí ó ṣe é pè fún yín? Kí má ṣe kí ni? Ẹ̀mí alẹ́ràwọ̀ sùn alékúnú gbáwọ̀ fún ọyẹ mi ò ní pàpà wọ́dọ̀. Ẹ rí mi lójú tàṣẹ, èmi mo wí bẹ̀ fún yín, ẹ rí mi. Àjọ ríra wa. Má ṣe kí ni? Nílùú mi, tá a borí mi sọlẹ̀ sí. Gágágágágágá mo ti rí wá o. Yéé gba ìgbà mo ti mọ̀ wọ́n o. Àwọn tí ń dàlú mi láàmú, àwọn àjẹ́ ni.
Ah.
Kábíyèsí o, mo ti di mo róníṣẹ́ yín, mo dé ibikíbi tógun náà bá wà, bó ṣe holẹ̀ mo ṣe tán àti tọpinpin ẹ̀. Kábíyèsí, ẹ sígun fún mi.
Balógun, ọ lọ rí.
Àṣẹ.
Ọ bọ̀ rí.
Àṣẹ.
Kó ẹ̀kọ́ bá láì kéèkéjì kó ní kọ́.
Àṣẹ.
Ẹ wò mí, kábíyèsí, kábíyèsí, ẹ̀yin ìlú mòye, tó bá ṣe bíi tèmi ni, èmi ò bá ní kẹjá kó àwọn ẹ̀ṣọ́ yìí tẹ̀lé balógun lẹ́yìn kánjọ lọ lè kojú tí ń yọ wá lẹ́nu, àbí bò ni.
Olóyè ọ̀tún, ọ̀rẹ́, mo rí nǹkan kan. Ẹni tá a fẹ́ fiṣẹ́ ogun rán yìí, àtó fiṣẹ́ ogun rán ni. Ẹ wá rán olófòófó ń ṣẹ́, ẹni kò ní jẹrè, kódà yóò jẹ kọjá abẹ́ ti rán. Ẹ ò dágbàlá rẹ̀, àìmọye ọmọ ogun tí ń bẹ ń bẹ yóò jẹ ju bẹ́ẹ̀ ti rán oje.
Kábíyèsí o, kábíyèsí o, ojú mi lèmi fi wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, pàápàá jùlọ ohun tí Lukosi sọ tán nísìn. Ẹ rí bàbá ìtorí pé à ń lo ogun tá a kó gbogbo ẹ̀ṣọ́ kúrò láàfin, bómi bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ńkọ́.
Olóyè ọ̀jẹ̀rì ẹ, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kádé ó pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ̀yìn ẹ̀ máa pé kẹ́ ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ń bọ̀ jẹ́ wípé balógun kúkú ti ní àwọn ẹ̀ṣọ́ tiẹ̀ tí ń kó rogun, kọ́ máa di wípé omi ọ̀tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ogun àtẹ̀yìnjà kọ́ máa wọlé tí a bẹ́ẹ̀ sì ṣe ń wo ìní ìsinyìí. Èmi ò lè gbébọn mọ́ o, wọn mọ bí ẹ ṣe é yìnbọn, kọ́dà wọn mọ fà á yìn. Orí wọn mọ̀ jẹ́ àrógún o.
Kábíyèsí o, ẹ mọ̀jà torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ bá ṣígun fún balógun kẹjí ó mọ̀ lọ, àṣẹ yín ló ń dúró dè.
Balógun.
Kábíyèsí o.
Ọ lọ rí ọbọ rí o.
Àṣẹ.
Ọ lọ rí ọbọ rí o.
Àṣẹ.
Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkejò.
Àṣẹ.
Bọ́ ọba ti yún orí bẹ́ẹ̀ náà lọ́ọ́ mọ̀ bọ̀ rí.
Àṣẹ.
Ẹ mọ́ tó bá ti lójú òpó lẹ̀ ní ìṣeré sá. Gbogbo ìlú ti mọ̀ wípé àkàwòpá ló kájú ẹ̀kọ́ gidi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ká mú yangan sán yangan ní dá yangan la. Balógun, ọ lọ rí ọbọ rí o.
Àṣẹ.
Alálẹ̀ ìlú yìí àpín lápẹ̀kún bàbá mi tí wọ́n ti rí bàrà. Tí wọ́n ti kọ́kọ́ lórí àpèrè tó débẹ̀, ó sìn ọ lọ, ọ lọ rí ọbọ rẹ. Ẹ dáwọn ètò dúró náà kàn náà dúró sẹ́yìn odi ìlú. Ẹ ń gbó ológin ní ọba fi pàyà àgùntàn, gbogbo ilé ní òjì. Ẹ tó ọdún ṣe pàṣẹ mi nu o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kí a rèé? Ẹ ti ṣe.
Tí kí ni fi ṣe?
Kí ni fi dáyẹ̀ o?
Ẹ̀yin náà ni mo mọ̀ pé ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ni, àwa
Mo mọ̀ pé gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú látijọ́ yìí, ọwọ́ yín ló ti wá.
N o àdàlúrú o, à ń tùlù ṣe báwa ṣe mọ̀ ọ́ tó ni.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ wá fẹ́ gbà lọ́wọ́ mi o.
Nígbà tá a kì ọ́ ń lọ̀tọ̀ ọkọ̀ tó ọ̀gbọ́n tó yọ lórí kùnkùn, àwa pọ̀ ọmọlé rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni o.
Èmi ẹ ṣòfò dànù. Kí ni ẹ ń jẹ́ báwọn?
Ṣé wọn ò sọ fún ọ ni? Báwa la já mọ́ lẹ́yìn ẹkùn. Wọ́n ò àṣetán tá a jà láàrin ìlú yìí ni. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ́lọ́bẹ̀ wọn tó má bẹ lọ dúnbù mi, ó ṣòfò dànù. Oní ọlọ́dẹ fúnra yín ẹ̀ ní lè lọ kúrò láàrin ibi tẹ́ dé yìí o.
Mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀. Àgbò rẹ̀ ń lérí lásán ni ò ní lè kù gìrì sẹ́sù. Torí pọ̀ ń ló dín fọ́fọ́rùn mi là níjó ogun àjàkáyédé tí mo kọ́ ní alára.
Wọ́n kọ́lé ajérò, wọ́n kọ́lé Ọ̀ràngún léèlà, wọ́n tún kọ́lé ọwọ́ jàká onídàárara, wọ́n lọ́wọ́ akúlé tàwa ẹlẹ́yẹ. Èmi nírọ́ ni wọn gbọ́dọ̀ jàdélé tiwa torí pé kú òní jà kọ́ wọlé tẹja, ẹja kan òní jà kọ́ wọlé tẹku, òdì méjì ó di ọmọlé lónìí. Bẹ́ẹ̀ ni òní náà lọ́ra yé mọ́.
Òní ni o. Ẹlẹ́mù lórúkọ tí wọ́n ń pè fá, ẹlẹ́mù lórúkọ tí wọ́n ń pè fá, múnímúní là pèsè ọ̀dàrà, múnímúní là pèsè ọ̀dàrà, àgbàlagbà amúni ní búrebúre ara lórúkọ tí àwa ń jẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, gbogbo kiri eríkèéríkèé ara rẹ báyìí kó rọ̀ ọ́ pẹ̀sẹ̀. Gẹ́gẹ́ lórúkọ tí wọ́n ń pe kú, àrọ̀ gidigba lórúkọ tí wọ́n ń pe àrùn, adigadà àmùrè Ifẹ̀ lórúkọ tí wọ́n ń pè wá. Ó yá lanu kó wọlé. Ọ gbọ́rọ̀ ni.
Ẹ dànù. Ẹ dẹ́ gbogbo ń tẹ́ wí nù. Ẹ dànù. Bẹ́ẹ̀ mo wí fún yín. Ẹ dànù.
Balógun. Ó pa àwọn ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ń lọ, ẹjọ́ ń lọ ní.
Ìkà ló ṣe báyìí.
Ajíyọ̀dà o.
Bẹ́ẹ̀ ni.
Ajíyọrin o. Ajígbàgbàdà wíwìwí kaná ló kọ́ tó pọ̀ mọ́ bọ̀rọ̀gùn àgà. Òkìkì sì mọ́yọ̀dà mọ́ fi bálájọ gan lójú àwa ti da lájọ gan lónìí o. Ó yá ilẹ̀ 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 ní kítíkítí tí yí ilẹ̀.
Ilẹ̀ òkú rí, ọ̀run ọ̀gbọ́dọ̀ ṣàìsàn. Lórí bá gbogbo ọdẹ níjọ́ tí ń dẹgbẹ́ ọdẹ ẹranko lọ kìnìún olóòlàgùn. Ọdẹ fọdẹ sàpá fún ikú dámọ́ lẹ́yìn ẹkùn. Ẹ wo bí ọ̀rọ̀ àgbo èké ẹ̀kàn ilẹ̀ arúgbá kópa ilé àlejò báwọn ẹ bá lè lálejò.
Ẹ wọ̀.
Ẹ bá lè lálejò báwọn.
Ẹ wọ̀, irọ́ ni mo bá fọwọ́ kan àdáyé ìrọ̀lá.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Àwọn yìí náà tó ojú oògùn.
Iṣẹ́ ìyá mi.
Ọkọ mi.
Ẹ gbà kẹ́ẹ̀fì mi.
Ṣe.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ọkọ mi. Ọsùn oríire.
Ìyá mi.
Ọkọ mi.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Wọ́n sọ.
Ṣé n ò ní bàbá ni àbí bàbá mi rìnrìn àjò kan tí wọn àti dé? Torí ẹ̀yin àgbà lẹ pòwe pé ìyá tó ń jọmọ fọ́gbọ̀n ọdún, tó ń jọmọ fọ́gbọ̀n oṣù, tí ò bá pọmọ, ó yẹ ó sì lẹ́yìn ọmọ ni. Èkùrọ́ ilẹ̀ pa títí títí tẹ́ fi bí mi. Èkùrọ́ ọ̀hún náà lẹ tún pa yìí tó ń bí mo tún ṣe dà yìí.
Àkànní o! Àṣẹ iná níná fi ń múgi. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Ó yá paradà. Àkànní,
Ìyá mi. Ìyá mi.
Àkànní mi. Àkànní. Àdá mi ṣángbó títí kò rérè oko jẹ.
Ìyá mi, ẹja mọ́ ẹ̀rọ lé.
Àkànní, ọ̀rọ̀ ilé kọ́ leléyìí. Aṣọ ò bá mọ́yẹ mọ́. Ọmọyẹ ti rìn òhò wọjà. Àkànní mi. Ó sì ń ṣiṣẹ́ ọmọ mi ìjèrè ọmọ. Ah, Elédùà. Ah, ọmọ ṣe o.
Onílẹ̀ lọ darapọ̀ wò ògiri ilẹ̀ bí wọ́n dé.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ah, ah, ìyá mi.
Ará abúlé ọmọ ìtí ń wò.
Kábíyèsí, aráàlú náà ni ẹni tẹ́ gbogbo ìlú mọ̀ ni. Wọ́n nu òun ní gbẹngbẹlẹ́kú tó ń da gbogbo ìlú láàmú. Òun ló lọ gbé ẹ̀wù àlùjọ̀nú wọ̀ tí ń pa tọmọdé àtàgbàlagbà nínú o.
Eléyìí ni olórí burúkú tí ń dà ló láàmú. Ẹjọ́ sí pàìkà mọ́rú ẹ̀ tó jẹ́ àfihàn sírí ẹ̀ sókè kí lójú ẹ̀.
Ẹ má jẹ́ wọn pa, ẹ mọ̀ sírí sókè.
Balógun.
Ọ̀rọ̀ ń bẹ ń bẹ wọn o bàbá. Tẹ́ ẹ bá rántí, òun ni ó di pèrègùn tó lóun ò fọmọ ọba. Òun ló mú ìyá rẹ̀ tó tara ọmọ tó lọ rèé korí bẹgbẹ́ àjẹ́. Èmi ti pa gbogbo wọn dànù ó. Ní ó wá lọ gbẹ̀wò àlùjọ̀nú sí i lọ́rùn ní fi ń pa gbogbo ìlú. Òun nu.
Àkútúkù ìyá rẹ̀ lọ́nà ọ̀run. Bí ìbá ṣe pé ìyá ẹ̀ bá jó lórí burúkú, màálù kú òfìsẹ́ lẹ̀ fáwọ̀. Bàbá tiẹ̀ fún obìnrin fún yàn bí kálukú ló bí tiẹ̀. Ìwọ ló lòsì tó sì mọ rẹ̀ ló lòsì ni sẹ́ńtẹ́bì ọ̀fọ̀ mọ́ fún rè. Ẹ Balógun, ó kù sí Ọlọ́run. Ẹ mú kẹ́ ẹ lọ rí dárí ẹ̀ sóògùn ká mọ̀ kó ti kù lẹ̀.
Ẹ má ṣe bá wọn o, ẹ má ṣe bá wọn. Lóòótọ́ olòṣì ni ó sì mọ́ra rẹ̀ lólòṣì, ṣùgbọ́n sáà bẹ́ẹ̀ bá pa bó ṣe wà ń tẹ́jẹ̀ rẹ̀ bá kánlẹ̀ ìlú ó tù.
Ọ̀rọ̀ ló di gbádàgbọ̀n kalẹ̀ báyìí. Ìwọ ọmọ yìí. Àbẹ́rẹ́ rí báyìí. Ọmọ ìfẹ́ ṣèṣe kànìkì tó fẹ́ torí òkà wọ̀gbẹ́.
Ó ní bí ọ bọ́ sí ni òtó lọ́rùn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Balógun sọ tí ò ṣe kó dànù. Nígbà táwa náà wà léwe, a máa ṣe pa ló lọ́ni. Kò sẹ́ni tó mórí ọlọ́lá léwe. Èèyàn wo ló mẹsẹ̀ ojú ẹsẹ̀ olòṣì lójú ọ̀nà?
Kò sí kábíyèsí.
Orí ọ̀rọ̀ ló di gbádàgbọ̀n yìí. Wọ́n sì pé bọ́ bá kọ̀ tá a bá ní apá àbí àgbà ìlú òtù. Ẹ wojú mi ọmọ yìí. Ọmọ yìí kí wàá lọ fẹ́ báyìí.
Ẹ dákun, ẹ yọ̀ǹda Adéṣẹwà fún mi. Ẹ yọ̀ǹda Adéṣẹwà fún mi kí n fi ṣaya. Tẹ̀rí bẹ́ẹ̀ bá yọ̀ǹda Adéṣẹwà fún mi, tí n bá kú ọ láàrin, mò ń lọ rè para mi ni.
Kábíyèsí o, kábíyèsí olúwa mi o, kábíyèsí o, ẹ̀yin kábíyèsí, ẹ dákun, ẹ jèbù rẹ náà ní o. Wọ́n ní bàbá ẹ ṣé ní nǹkan kan pẹ̀lú òtù ìlú òsì ní túmọ̀ yín lórí o. Elédùn ó jẹ́ kẹ́ ẹ lè gorí àpèrè bàbá yín pẹ́pẹ́pẹ́ o. Ẹ dákun.
Àbẹ́ ẹ̀gbọ́, bá a bá ní ká lọ rèé pàdánù, wọ́n lẹ́jẹ̀ rẹ̀ ọ̀gbọ́dọ̀ kan lẹ̀. Bá a fàbẹ̀ fún tó tún wó sùsù tó lọ rèé parẹ́ ẹ̀kọ́ rọ̀. Ẹ̀kọ́ ni mo fẹ́ kí gbogbo wọn kọ́ di ọ̀rọ̀ yìí. Ẹ dákun, táwa mo rí ọlọ́lá lẹ́gbẹ́, táwọn àtòsíkà lójú ọ̀nà, kọ́sẹ́ńtọ́ mo rí olóyè léwe. Obìnrin ìwọ́dà ọ̀kàrí, ó túmọ̀ sí wípé dáadáa ló yẹ a máa ṣe.
Ẹ̀yin ṣe létí, ṣe é fetí ojú rína. Bẹ́ẹ̀ ni bàbá. Ń rèé o, ojú yín ló ṣe.
Tó ń darí Adéṣẹwà, ọ̀rọ̀ rẹ̀ o, ọmọ mo dú ọwọ́ mi ò tó sí. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Balógun ǹdẹ́sìn tó ó sojú gbogbo ayé o. Wọ́n fa ọmọ ilé ọlọ́ gbogbo tó ìsọkọláyà lórí ẹ̀ bí owó bí dúkìá ẹsẹ̀ funfun, èmi náà ni wọ́n gbé. Ó ṣe Balógun o.
Ẹ gbà o. Sinimá tó lè tó mi gbòòrò tìtìtì. Sinimá tó káwọn àgbààgbà lọ́gbọ̀n làkàyè gidi ni. Ọmọdé, ẹ bá mi wò ó. Àgbààgbà lú, ẹ bá mi wò ó. Olóyè ìlú, ẹ bá mi wò ó. Ọmọdé tí ń fojú dàgbà lágbà, ẹ ṣọ́ra. Àgbàlagbà, má fojú dá ọmọdé o, ẹ ṣọ́ra. Ọkùnrin, má fojú dìyàwó rẹ o, ẹ ṣọ́ra. Ọkọ, dákun, má fojú daya tó fẹ́ sílé, ó léwu. Sinimá tí gbogbo ayé ń retí ni ó ti milẹ̀ bí ọwọ́ ara òjò. Gbogbo ayé, ẹ dákun, ẹ gbà. Ẹ jẹ́ àjọ kọ́gbọ́n, ẹ jẹ́ àjọ lóye nínú sinimá tó lágbára bí oyin. Ó tún dé o. Sinimá tó lé tó dùn o, ó tún dé o. Ayé, ẹ dákun, ẹ gbà o. Sinimá tó lé tó mì gbòòrò tìtìtì. Sinimá tó lé tó dùn o, ó tún dé o. Ayé.